Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ tó fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. A yìn ọ́ lógo fún àánú tá a rí gbà. A gbé ọ ga fún agbára rẹ, a gbé ọ ga fún ògo rẹ. A gbé ọ ga fún ọwọ́ ẹwà rẹ. A yìn ọ́ lógo fún ohun tí ìwọ Ọlọ́run ṣe àti ohun tó tún ṣe ní ìrọ̀lẹ́ yìí tàbí ní àṣálẹ́ yìí. A gbé fọwọ́ àánú rẹ tí ó dájú lórí ayé wa gbogbo. Ẹ fọwọ́ agbára rẹ. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Jésù wọlá tọ̀ wá lẹ́ẹ̀kan sí. Olúwa fọwọ́ agbára rẹ hàn. Ìyanu rẹ Olúwa fi hàn. Ògo àtẹwà rẹ Olúwa fi hàn. Ògo àtẹwà rẹ Olúwa fi hàn. Ọlá rẹ Olúwa fi hàn. Ìwọ ló ní gbogbo ògo. Ìwọ ló ní gbogbo ìyìn. Ìwọ ló ní gbogbo ọlá ńlá. Ìwọ ló ní gbogbo ọpẹ́ yẹ. Ìwọ ló ní o. Ìwọ ló mọ ohun gbogbo ní ohun gbogbo. Bẹ́ẹ̀ ni ìwọ ló sì lè ṣe ohun gbogbo ní ohun gbogbo. Ìwọ lágbára wa, ìrànlọ́wọ́ wa, ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́ wa. Lónìí àtúntọ̀ wá bá wa pàdé. Lónìí àtúntọ̀ wá lórúkọ Jésù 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 fagbára rẹ hàn. Lórúkọ Jésù fagbára rẹ hàn. Nínú ayé ẹnìkankan náwó agbára. Nínú ayé ẹnìkankan ṣohun ńlá. Nínú ayé ẹnìkankan dábìrà. Nínú ayé rẹ bá ogun wí. Gbé ogun mìsẹ́. Ọ̀nà àbáyọ kó là. Ìrànlọ́wọ́ kó dé. Ọlọ́run tí ń bá àwọn tiẹ̀ láṣìírí. Lórúkọ Jésù bàṣírí àwọn èèyàn yìí. Mọ́jòjó tì wọ́n. Ṣèyanu bàbá. Lórúkọ Jésù jó rí bẹ́ẹ̀. Bàbá ṣe fi jó rí bẹ́ẹ̀. Á sì gbogbo ògo fún ọ. Láì lórúkọ Jésù Kristi. Olúwa àti olùgbàlà wa. Àmín. Àmín. Àwọn Ọlọ́run yẹ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ga fún oore ọ̀fẹ́ tó fún wa o. Ẹ ká yàn án fún àánú tá a rí gbàṣẹ́. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ fún àánú ńlá èyí tá a rí gbà lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún àánú ńlá èyí tá a rí gbà lórí iṣẹ́ wa. Ẹ ká dúpẹ́ fún àánú ńlá èyí tó fi bò wá, èyí tó fi ń pa wá mọ́. Ẹ kó dúpẹ́ fún àánú ńlá sẹ́. Olúwo ṣe o. Dúpẹ́ fún Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ bàbá yìí. Ó ṣeun. Ọba tí ń bá wa ṣe. Ọba tí òjòjú tì wá. Bẹ́ẹ̀ ká fi gbogbo ògo fún sẹ́. Bẹ́ẹ̀ ká fi gbogbo ìyìn fún. Jésù ṣe o. Olùgbàlà ó mà ṣe. Ọlọ́run mi ó ṣe. Ọlọ́run mi ó mà ṣe. Ọlọ́run mi ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ó mà ṣe. Ọlọ́run mi ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó jù lọ. Dúpẹ́ lọ́wọ́ alágbára yìí. Ọlọ́run mi ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo mà ṣeun fún oore ọ̀fẹ́ rẹ. Olúwo mà ṣeun fún àánú rẹ. Olúwo mà ṣe fún agbára rẹ. Dúpẹ́ tí èèyàn bá mọ inú rò yóò mọ pẹ́ dú. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe. Oore àkàkàwé. Oore ńlá, oore bàǹtìbàǹtì. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwo ṣeun o. Mo yìn ọ́, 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 mo yìn ọ́. Mo yìn ọ́, mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa, mo yìn ọ́, mo yìn ọ́, mo gbé ọ ga. Ìwọ gbogbo ọpẹ́ yẹ. Ìwọ gbogbo ìyìn yẹ. Ìwọ ni gbogbo ọpẹ́ yẹ. O, ìwọ ni gbogbo ìyìn yẹ. O, mo gbé ọ ga sẹ́. Mo yìn ọ́ lógo. Ayé ayé, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. O ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Èmi yóò Yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa mi. N ó kó kìkì oore rẹ̀. Óyá óyá, èmi ó máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa mi. N ó kó kìkì oore rẹ̀ lórí iṣẹ́ rẹ̀. Olúwa, n ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa mi. N ó kó kìkì oore rẹ̀. Óyá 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 óyá, èmi ó máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Ògo Jésù. Èmi ó máa yìn ọ́ Olúwa mi. N ó kó kìkì oore rẹ̀. Àwa yóò máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa. Àmín. N ó kó kìkì oore rẹ̀. Óyá óyá óyá, bàbá mi. Ó máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó kó kìkì oore rẹ̀. Bí n bá ní kárẹ́ Olúwa, ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Kántẹ́lẹ̀ ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Kántẹ́lẹ̀ ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Oore ojoojúmọ́ bàbá mi. Ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Bí n bá ní kárẹ́ Olúwa o, ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Oore ojoojúmọ́ sá, ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Kátẹ́lẹ̀ ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Bí n bá ní kárẹ́ bàbá mi, ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Kátẹ́lẹ̀ ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Dúpẹ́, ó mọ̀ ṣeun o. Ó ṣe lórí ayé rẹ sẹ́. Àkàkàtà àkàkàwé lórí Ọlọ́run kò ṣeé fi wé. Oore Ọlọ́run mọ̀ pọ̀ lórí ayé wa gbogbo. Oore Ọlọ́run mọ̀ pọ̀ lórí iṣẹ́ rẹ. Ẹ ká dúpẹ́ fún oore rẹ̀ sẹ́. Oore rẹ̀ tó pọ̀ lórí ayé wa gbogbo. Oore rẹ̀ tó pọ̀ lórí ayé àwọn ọmọ wa. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa, mo dúpẹ́ fún oore rẹ lórí ayé mi. Ẹni mọ Ísírẹ́lì, mo gbé ọ ga. Ẹni mọ Ísírẹ́lì, mo yìn ọ́. Ìwọ ló tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ìwọ ni gbogbo agbára ń bẹ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ìwọ ni gbogbo ìyìn ń bẹ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ìwọ ló ní gbogbo ògo. Ìwọ ló ní gbogbo ọlá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ìwọ ló ń ṣe ohun gbogbo ní ohun gbogbo fún mi. Ìwọ ló jẹ́ ìrànlọ́wọ́ mi. O ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fìyìn fún ọ. Mo gbé ọ ga lónìí. Mo fìyìn fún ọ. Mo gbé ọ ga lónìí. Ọwọ́ Ọlọ́run, jẹ́ ká fi ìyìn fún Jésù, ọba tó ṣe ohun gbogbo nínú ayé wa. Olúwo ṣé. Olúwo ṣé. Olúwo ṣé. Olúwo ṣé. Olúwo ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi.
Olúwa wa, jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run jọ̀ọ́, àánú rẹ mò ń fẹ́ sẹ́. Àánú rẹ ni mo béèrè fún. Kò ṣe bó ṣe gbàdúrà sí, kò ṣe bó ṣe gbàwẹ̀ sí, ṣùgbọ́n àánú Ọlọ́run ni. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ lórí ayé mi lónìí. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ lórí ayé àwọn ọmọ mi. Olúwa, mò ń fẹ́ àánú rẹ sẹ́. Orúkọ Jésù, kí àánú Ọlọ́run kó ṣe tiẹ̀ lónìí fún ọ. Olúwa, àánú rẹ kó ṣe tèmi fún mi. Àánú rẹ kó wá ayé mi rí. Orúkọ Jésù. Have mercy on me, O God. Olúwa, jẹ́ kí n rí àánú ńlá gbà. Orúkọ Jésù, Olúwa, jẹ́ kí n rí àánú ńlá gbà. Jẹ́ kí n rí àánú rẹ gbà. Kí àdúrà mi kó gbà. Orúkọ Jésù, jẹ́ n rí àánú gbà. Kí àdúrà mi kó gbà. Gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi sẹ́. Ṣàánú fún mi. Ṣàánú fún mi. Ṣàánú fún mi. Ṣàánú fún ayé mi. Ṣàánú lórí iṣẹ́ mi. Ṣàánú ní ọ̀nà mi. Ṣàánú fún mi nínú ilé mi. Orúkọ Jésù, kó ṣàánú fún ọ. Orúkọ Jésù, kó ṣàánú fún ọ. Olúwa, ṣàánú fún mi. Orúkọ Jésù, kó ṣàánú fún ọ. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ọ̀nà mi. O ò bá béèrè fún àánú Ọlọ́run. Jésù, ṣàánú fún mi. Jésù, ṣàánú fún mi. Ìwọ ló ní wá. Bàbá, mo dé o. Óyá óyá o, orí mi dọ̀wọ́ rẹ, bá mi túṣe. Ìwọ ló ní wá. Bàbá, mo dé o. Mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túṣe. Ayé mi dọ̀wọ́ rẹ, bàbá mi máa. Ayé àwọn èèyàn yìí dọ̀wọ́ rẹ, Olódùmarè. Ìrànlọ́wọ́ kó dé. Bàbá, ìwọ ló ní wá. Bàbá, mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ, ó yá túnṣe sẹ́. Ìwọ ló ní wá. Kábíyèsí bàbá mi o. Bàbá, mo dé o. Orí mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Ìwọ ló ní wá sẹ́. Bàbá, mo dé o. Óyá óyá óyá. Iṣẹ́ mi dọ̀wọ́ rẹ, óyá túnṣe fún mi sẹ́. Ìwọ ló ní wá. Kábíyèsí ńlá, bàbá, mo dé o. Orí mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Ayé mi dọ̀wọ́ rẹ, óyá túnṣe. Óyá óyá, ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Ilé mi dọ̀wọ́ rẹ, óyá túnṣe kánkán, Olódùmarè. Ayé mi dọ̀wọ́ rẹ, óyá gbàdúrà ràtíàbà. Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe sẹ́. Ayé mi dọ̀wọ́ rẹ, bá mi túnṣe. Óyá kó tú ayé rẹ ṣe sẹ́. Bá mi túnṣe. Kó tú ayé rẹ ṣe sẹ́. Bá mi túnṣe. Kó tú orí rẹ ṣe sẹ́. Bá mi túnṣe. Óyá kó tú ọ̀nà rẹ ṣe lórúkọ Jésù. Óyá lórúkọ Jésù. Ai màṣídàbà lórúkọ Jésù. Óyá ó dọwọ́ Olódùmarè sẹ́, bàbá mímọ́. Óyá lórúkọ Jésù. Ọ̀nà rẹ kó là láyé.
Jésù, Olúwa tún tí ayé ti bàjẹ́ nínú ayé mi ṣe. Let God begin to repair. Let God begin to repair. Olúwa tún ayé mi ṣe. Ní Genesis chapter 1, ó ní ayé wà jújú. Ìgbà tí Ọlọ́run dá sí, ó bẹ̀rẹ̀ sí tú ṣe. Tí ìwọ Ọlọ́run bá túnú ayé ṣe, ó yá tú ayé tèmi náà ṣe. Ẹ kó porúkọ Jésù sẹ́. Tí Ọlọ́run bá lè túnú ayé ṣe, mẹ́kọ̀ọ́ gbàdúrà, Olúwa tú ayé mi náà ṣe. Mẹ́kọ̀ọ́ tú iṣẹ́ mi ṣe. Porúkọ Jésù kó Olúwa kó tú ayé rẹ ṣe. Olúwa tú mi ṣe, tú ayé mi ṣe. Ohun tí ayé ti gbọ́wọ́lé, ohun tí ayé ti yí dànù, ohun tí ayé tó ti parí, ẹ̀ má ṣàtúnṣe lónìí kó dá ògo padà. Ẹ̀ má ṣàtúnṣe lónìí tí ọ̀nà àbáyọ kó là. Gbàdúrà kọ́lọ́run kó ṣe àtúnṣe lánàá ayé rẹ. Olúwa ṣe àtúnṣe ńlá ṣe ní orúkọ Jésù kí ẹ̀tọ́ mi lè bọ́ sí mi lọ́wọ́. Orúkọ Jésù, Olúwa ṣàtúnṣe nínú ayé mi lọ́wọ́. Ọlọ́run gbàdúrà. Lift your voice and pray. Let God begin to repair. Let God begin to renew in the name of Jesus. Ohun tí ọ̀tá ti bàjẹ́, whatever the enemy have destroyed in my life, ohun tí ayé ti bàjẹ́, Olúwa túnṣe. Orúkọ Jésù sẹ́, Olúwa túnṣe. Gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. If you don't understand the Yoruba I'm talking about, please just type you don't understand. So sometimes I'm carried away. Hallelujah. So I will caution myself so I can able to flow with you. Hallelujah. So if you don't understand my language, just let me know that you are there. If I know that you are still there, so I know how to caution myself. Hallelujah. Orúkọ Jésù, Olúwa mo dé lónìí. Olúwa bá ayé mi pàdé. Gbogbo ẹrù tí mo gbé wá, every load of my life. Gbogbo ẹrù wúwo tí mo gbé wá, Olúwa sọ mí. Olúwa gbẹrù wúwo yìí lọ́wọ́, ó wúwo jù fún mi. Olúwa mi lè gbé. Oh, it's too big. Orúkọ Jésù, is too heavy for me to carry. Olúwa, gbogbo ẹrù tí mo gbé wá, every load of my life, every load of my life, every load of my life. Gbogbo ẹrù wúwo ayé mi, Olúwa gbà mí. Olúwa sọ ẹrù wúwo ayé mi kalẹ̀. Olúwa sọ ẹrù wúwo ayé mi kalẹ̀. Orúkọ Jésù sẹ́, Olúwa sọ ẹrù wúwo ayé mi. Olúwa sọ orúkọ Jésù. Olúwa sọ ẹrù wúwo ayé mi. Olúwa sọ bẹ́ẹ̀ kó orúkọ Jésù. Kọ́lọ́run kó sọ ẹrù wúwo rẹ kalẹ̀. Gbogbo ẹrù wúwo nú ayé mi lónìí, gbogbo ẹrù wúwo nú ọ̀nà mi, Olúwa sọ, Olúwa sọ ẹrù ayé mi. Olúwa sọ orúkọ Jésù. Kọ́lọ́run kó sọ ẹrù wúwo rẹ, kó sọ kalẹ̀. Olúwa sọ gbogbo ẹrù wúwo mi. Olúwa sọ gbogbo ẹrù ayé mi. Olúwa sọ, Olúwa sọ orúkọ Jésù. Olúwa sọ ẹrù ayé mi kalẹ̀. Gbogbo ẹrù olórí ọmọ, lórúkọ Jésù, Olúwa sọ kalẹ̀ orúkọ Jésù dáadáa. Kọ́lọ́run kó sọ ẹrù wúwo rẹ kalẹ̀. Gbogbo ẹrù olórí iṣẹ́, gbogbo ẹrù onú ayé rẹ, Olúwa sọ ẹrù wúwo mi lónìí. Olúwa sọ, Olúwa sọ ẹrù wúwo mi kalẹ̀. Every load of my life, every load of my life, Olúwa sọ orúkọ Jésù. Ẹ̀ mọ́ sẹ́rù wúwo mi, ẹrù wo tá gbèrú mi ní orúkọ Jésù. Every load of my life, Olúwa sọ ẹrù wúwo mi orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa sọ ẹrù wúwo mi kalẹ̀. Take away every load of my life. Orúkọ Jésù, take away every load of my life. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. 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 Má jẹ́ n wá lásán ó, sọ mí dáláyọ̀ lónìí. Má jẹ́ wá lásán ó, sọ mí dáláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Óyá óyá. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa.
Yàrá pàdé mi lọ́nà ìyanu. Olúwa, mo retí. Pàdé mi lọ́nà ìyanu. Olúwa, mo béèrè. Pàdé mi lọ́nà ìyanu. Sọ fún Ọlọ́run alààyè. Pàdé mi lọ́nà ìyanu. Olúwa, lórí iṣẹ́. Pàdé mi lọ́nà ìyanu. Ọ̀nà àbáyọ kọ́là fún ayé rẹ. Pàdé mi lọ́nà ìyanu. Ó ohun tá ìsọpọ̀ ti parí. Pàdé mi lọ́nà. Let God manifest his power. Oh, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, óyá óyá. Pàdé mi lọ́nà ìyanu. Olúwa, lórí ilé mi o. Pàdé mi lọ́nà ìyanu. Àkókò ti tó, Olódùmarè. Pàdé mi lọ́nà ìyanu. Óyá óyá, lórúkọ Jésù. Náyàgàbà. Pàdé mi lọ́nà ìyanu. Ó lórúkọ Jésù. Pàdé mi lọ́nà ìyanu. Olúwa, lórí ọmọ o. Pàdé mi lọ́nà ìyanu. Óyá Jésù. Pàdé mi lọ́nà ìyanu. Óyá, má ṣeré àdàyàbà. Pàdé mi lọ́nà ìyanu. Olúwa, óyá. Pàdé mi lọ́nà ìyanu. Olúwa. Pàdé mi lọ́nà ìyanu. Olúwa. Ẹ forúkọ Jésù. Olúwa, dìde fún ìyanu mi. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Let God of heaven arise for your help. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Bẹ́ẹ̀ kó o pàdé ayé mi pẹ̀lú ìyanu. Bẹ́ẹ̀ kí ìyanu kó pàdé mi. Bẹ́ẹ̀ kó o pàdé ayé mi pẹ̀lú ìyanu. Mo fẹ́ pàdé ìyanu mi sẹ́. Bẹ́ẹ̀ kí ìyanu kó pàdé mi. Olúwa, pàdé mi pẹ̀lú ìyanu. Mo orúkọ mi gbúdọ̀ wá lásán. Lift your voice and pray that Lord God of might to manifest his miracle in your life. Mo orúkọ Jésù sẹ́. Líà bàbá ó kàpà. Líkàbàgàbàgàbà. Reketelebo. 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 Rakatayabo. Reketelebo. Orúkọ Jésù. Pàdé mi pẹ̀lú ìyanu. Pàdé mi pẹ̀lú ìyanu. Pàdé mi pẹ̀lú ìyanu. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Mo gbàdúrà fún ẹnìkan tó bá ń jẹ́ Yéjídé. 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 Àdúrà kan máa sì sọ fún ọ. Is one word. Ìtìjú ò ní pàdé ayé ẹ. Ṣàmì dáadáa. Ìtìjú kò ní pàdé ayé rẹ. Ìtìjú kò ní pàdé ọ̀nà rẹ. Ohun tí ó àní ìtìjú kò ní pàdé ayé ẹ. Wọ́n á gbàdúrà ọ̀rẹ́ kó já sí ìyanu. Ẹ porúkọ Jésù. Olúwa, bò mí láṣìírí ńlá. Àṣírí mi ò gbúdọ̀ tú tọ́wọ́ ọ̀tá mi. Lord, cover me. Àṣírí mi ò gbúdọ̀ tú. Don't let the enemy reproach my life. Àṣírí, Olúwa, bò mí láṣìírí ńlá. Àṣírí mi ò gbúdọ̀ tú sọ́wọ́ ọ̀tá mi. Ìgbà tó gbá Samuel mú, ó mọ ohun tó ń pè ní ìtìjú. Pé ṣe ìwọ dà yìí. Ẹ wá sọ wá ṣe nǹkan tó sọ pé o lè ṣe tẹ́tẹ́lẹ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa. Àṣírí mi ò gbúdọ̀ tú sọ́wọ́ ọ̀tá mi. Ọ̀tá mi ò gbúdọ̀ borí mi o. Ìkàyàbọ̀ ó kàpáyà. Níwájú ọ̀tá mi, ọ̀tá mi ò gbúdọ̀ borí. Orúkọ Jésù. Ọ̀tá mi ò gbúdọ̀ borí. Lánàá kó gbàdúrà. Ọ̀tá ayé mi ò gbúdọ̀ borí. Orúkọ Jésù. Ìṣẹ́gun kó dé. Ìṣẹ́gun kó dé. Ìṣẹ́gun kó dé. Ìṣẹ́gun kó dé. Ọ̀tá ò gbúdọ̀ borí ayé mi. Ọ̀tá ò gbúdọ̀ yẹ̀yẹ́ mi sẹ́. Àṣírí mi ò gbúdọ̀ tú. Ní orúkọ Jésù. Ràkàtọ́wọ́ ọ̀tá rẹ̀. Ní kàdàbà. Gbogbo àwọn tó ń dúró dè fún ìtìjú. Pé ẹ fílẹ̀ ojú àtìní. Ẹ fílẹ̀ ojú àtìní. Ẹ fílẹ̀ ojú àtìní. Àṣírí mi ò gbúdọ̀ tú. Ojú ò gbúdọ̀ tì mí. Ẹ pe orúkọ Jésù. Ọba tí ń bo ẹni láṣìírí. The Lord God of heaven to cover you with glory. The Lord God of heaven to cover you with favor. The Lord of heaven to cover you with his blessing in the name of Jesus.
Olúwa, bò mí láṣìírí ńlá. Ojú ò gbúdọ̀ tì mí. Orúkọ Jésù. Olúwa, bò mí láṣìírí, bò mí láṣìírí ńlá. Ayé ò gbúdọ̀ kẹ́gàn mi. Àní gbàdúrà kọ́lọ́run kó bò ọ́ láṣìírí. Ojú ò gbúdọ̀ tì ọ́ nínú ọdún yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Orúkọ Jésù. Ọlọ́run, má jẹ́, Ọlọ́run, má jẹ́ ń bà tèmi tì. Jẹ́ ohun rere ṣiṣẹ́, jẹ́ ó ṣeé ṣe fún mi. Olúwa, má jẹ́ ń bà tèmi tì. Jẹ́ ohun rere, jẹ́ ó ṣeé ṣe fún mi. Lord, don't make it difficult for me, O God. Don't let me fail, O God. Jẹ́ kí ohun rere kó jẹ́ ṣe, jẹ́ kí ohun rere kó ṣeé ṣe fún mi. O fẹ́ lọ́kọ, jẹ́ ó ṣeé ṣe fún mi. O fẹ́ bímọ, jẹ́ ó ṣeé ṣe fún mi. Mo fẹ́ níwèé ìgbélùú, jẹ́ ó ṣeé ṣe fún mi. Jẹ́ kí ohun rere ṣeé ṣe fún mi. Gbogbo agbára tó mú ohun rere kókó fún ọ, agbára náà kó wọlẹ̀. Orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ kí ohun rere kó ṣeé ṣe fún mi. Make all good things possible for me. Ohun rere tí mo dáwọ́lé, ohun rere tí mo béèrè fún, ẹ̀yin ogun ọ̀run o, ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi. Orúkọ Jésù. Ohun rere tí mo dáwọ́lé, ohun rere tí mo béèrè fún, ẹ̀yin ogun ọ̀run o, ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi. Orúkọ Jésù dára mi tó wà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ kí ohun rere kó ṣeé ṣe fún mi. Orúkọ Jésù. Máa tẹ́lẹ̀ abókà payaba bari yagaba tayaba máa yí kalabakaba. Ẹ jẹ́ kí ohun rere kó ṣeé ṣe. The Lord should make all good things possible for you. Lánàá kó gbàdúrà. Olúwa, jẹ́ kí ohun rere kó ṣeé ṣe fún mi. Ní orúkọ Jésù. Jẹ́ ńlá ṣọrí ohun rere. Jẹ́ ńlá ṣọrí ohun rere. Jẹ́ ńlá ṣọrí ohun rere. Ní orúkọ Jésù. Ká sọ nípa tọmọ, ká sọ nípa tọkọ, ká sọ nípa tiṣẹ́, ká sọ nípa tìwé ìgbélùú. Ìfọ̀kànbalẹ̀, àlàáfíà ni ní orúkọ Jésù. Oríire ni ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ohun rere kó ṣeé ṣe fún mi. Orúkọ Jésù sẹ́. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà, wọ́n tó ṣẹ̀dá mi o, ní orúkọ Jésù, ẹ jẹ́ kí ohun rere kó ṣeé ṣe fún mi. Make all good things possible for me. Lift your voice and pray. The Lord should make good things possible for you. Kọ́lọ́run jẹ́ kí ohun rere kó ṣeé ṣe fún ọ. Orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ohun rere kó ṣeé ṣe fún àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ohun rere kó ṣeé ṣe fún àwọn èèyàn yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo ṣe ń gbọ́ àdúrà yìí, àdúrà méjì ni. Olúwa, tù mí lára. Olúwa, fi ìgbà rọ̀ mí lọ́rùn. Olúwa, tù mí lára. Olúwa, fi ìgbà rọ̀ mí lọ́rùn. Ọlọ́run, tù mí lára. Mú ìnira kúrò nínú ayé mi. Take away pain, take away sorrow. Olúwa, tù mí lára. Olúwa, fi ìgbà rọ̀ mí lọ́rùn. Orúkọ kọ́lọ́run kó tù ọ́ lára. Kọ́lọ́run kó fi ìgbà rọ̀ ọ́ lọ́rùn. Orúkọ Jésù. Olúwa, tù mí lára. Olúwa, fi ìgbà rọ̀ mí lọ́rùn. Ìgbà ayọ̀ mi jó dé. Àkókò àṣeyọrí mi jẹ́ ń wọnú rẹ̀ lọ. Ẹ porúkọ Jésù. Olúwa, tù mí lára. Olúwa, fi ìgbà rọ̀ mí lọ́rùn. Orúkọ Jésù. Kọ́lọ́run kó tù ọ́ lára ní ọdún yìí. Ẹ mú ẹ tù mí lára o. Ẹ mú ìnira kúrò nínú ayé mi. Orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tù mí lára. Orúkọ Jésù dáadáa. Kọ́lọ́run kó tù ọ́ lára ní ọdún yìí. Ní orúkọ Jésù. Olúwa, tù mí lára. Olúwa, tù mí lára. Olúwa, tù mí lára. Spiritually, physically, in every areas of life. Olúwa, tù mí lára. Àní kò gbàdúrà. Kọ́lọ́run kó tù ọ́ lára. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tù ayé mi lára. Ẹ porúkọ Jésù dára. Olúwa, tù ọ̀nà mi lára. Ẹ tù mí lára. Porúkọ Jésù. Olúwa, tù mí lára. Nínú ọdún yìí, nínú oṣù yìí, Olúwa, tù mí lára. Orúkọ Jésù dáadáa. Kọ́lọ́run kó tù ọ́ lára. Ìgbọ̀ ọ̀tun kó wọnú ayé rẹ. Kọ́lọ́run kó fi ìgbà rọ̀ ọ́ lọ́rùn. Olúwa, tù mí lára. Olúwa, fi ìgbà rọ̀ mí lọ́rùn. Àní gbàdúrà. Olúwa, tù mí lára. Olúwa, fi ìgbà rọ̀ mí lọ́rùn. Ní orúkọ Jésù. Olúwa, tù mí lára. Olúwa, fi ìgbà rọ̀ mí lọ́rùn. Orúkọ Jésù dára. Olúwa, tù mí lára. Fi ìgbà rọ̀ mí lọ́rùn. Orúkọ Jésù. Olúwa, tù mí lára. Olúwa, fi ìgbà rọ̀ mí lọ́rùn. Orúkọ Jésù dára. Olúwa, tù mí lára. Olúwa, fi ìgbà rọ̀ mí lọ́rùn. Ní orúkọ Jésù. Olúwa, tù mí lára. Olúwa, fi ìgbà rọ̀ mí lọ́rùn.
Ríàwá sàtìlẹ́bọ̀ makitayaba reketelebo yeketelebo makalaba masotolebo reketelebo makelebo reketelebo. Borúkọ Jésù, Olúwa tù mí lára. Olúwa fi gbà láàrọ̀ mi lọ́rùn. Ìgbà ọ̀tun kó fi rọ̀ mí lọ́rùn. Ìgbà àṣeyọrí kó wọnú ayé mi lọ. Ẹ̀ má tù mí lára. Borúkọ Jésù, kó tù ọ́ lára. Olúwa tù mí lára. Olúwa tù mí lára. Olúwa tù ayé mi lára. Borúkọ Jésù, let God Almighty makolaba. Borúkọ Jésù, Olúwa tù mí lára. Olúwa fi ìgbà ọ̀tun rọ̀ mí lọ́rùn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pe orúkọ Jésù. Ohun tí ayé fi ń ni mí lára, Olúwa mú kúrò ní ọ̀nà mi. Ohun tí ayé fi ń ni iṣẹ́ mi lára, Olúwa mú kúrò ní ọ̀nà mi. Whatever thing that enemy is using in your life to torment your life, whatever the enemy is using to torment your children today, let God remove it. Ohun tí ayé fi ń ni mí lára, ní orúkọ Jésù, Olúwa mú kúrò. Whatever the enemy is using to torment your life, let God remove. Orúkọ Jésù, Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Ohun tí ayé fi ń ni mí lára, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú kúrò. Ohun tí ayé fi ń ni iṣẹ́ mi lára, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú kúrò. Ohun tí ayé fi ń ni ọmọ mi lára, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú kúrò. Ìnira kó kúrò nínú ayé mi. Ìnira kó kúrò nínú ọ̀nà mi. Ní orúkọ Jésù, ìnira kó kúrò lórí iṣẹ́ mi. Ìnira kó kúrò ní ìrìn àjò mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ohun tí ayé fi ní mi lára, Olúwa mú kúrò. Ìnira kó kúrò lórí iṣẹ́ mi. O ò ní dààmú mọ́. Ní orúkọ Jésù, mi ì gbúdọ̀ dààmú mọ́. Orúkọ Jésù, I will not suffer no more. No more suffering, no more pain. Orúkọ Jésù dáadáa. Gbogbo tí ayé fi ní mi lára, Olúwa mú kúrò. No more pain, no more sorrow. Orúkọ Jésù, ohun tí ayé fi ní mi lára, Olúwa mú kúrò. Mi ì gbúdọ̀ níra. Ní orúkọ Jésù, óyá óyá. Ní orúkọ Jésù, ìnira kó kúrò ní ayé mi. Ìnira kó kúrò ní ọ̀nà mi. Ìnira kó kúrò ní iṣẹ́ mi. Orúkọ Jésù, every pain, every sorrow, ní orúkọ Jésù, ó yẹ kúrò ní ayé mi. Ní orúkọ Jésù, óyá óyá óyá. Rékàtà. Orúkọ Jésù sẹ́, ìnira kó kúrò lórí ayé rẹ sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Ara ò gbọ́dọ̀ ní mí, èmi náà ò gbúdọ̀ nínira. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti dẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ara ò gbọ́dọ̀ ní mí, èmi náà ò gbúdọ̀ nínira. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti dẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ara ò gbọ́dọ̀ ní mí, èmi náà ò gbúdọ̀ nínira. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti dẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Óyá. Ara ò gbúdọ̀ ní mí, èmi náà.
Ẹnìkan ní ìwòyí ọ̀la, ìyanu rẹ̀ dé. Ṣàmì dáadáa. O rí o rí pé ó ń bọ̀, ṣùgbọ́n kó tó di ìwòyí ọ̀la, ìwọ gan tí mò ń sọ yìí ọgán ò tiẹ̀ mọ̀. Ṣùgbọ́n kó tó di ìwòyí ọ̀la, ìyanu tó ò lérò yóò wọlé tọ̀ ọ́ wẹ́rẹ́. Ṣàmì dáadáa. Ìyanu tó ò lérò tó ti ń dààmú sí láti tó ń dààmú sí látijọ́ yìí, kó tó di ìwòyí ọ̀la, Ọlọ́run Ísírẹ́lì ó fún wọn ní ẹ̀rí yẹn. Kó tó di ìwòyí ọ̀la, Ọlọ́run Ísírẹ́lì ó fún ọ ní ẹ̀rí ńlá yẹn. Bẹ́ẹ̀ ni ó sì rí. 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 Lórúkọ Jésù. Porúkọ Jésù dáadáa. Ọlọ́run, jẹ́ kí ìtura kó wọnú ayé mi. Olúwa, tù mí lára. Olúwa, tù mí lára. Ó jẹ́ kí ayé mi, kí n lu ayé mi nú rọrùn. Jẹ́ kí n bẹ̀rẹ̀ sí lu ayé mi nú rọrùn. Olúwa, tù ayé mi lára. Olúwa, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí lu ayé mi nú rọrùn. Ẹ kó porúkọ Jésù mi tó wà sẹ́. It is time, O God. Kí n bẹ̀rẹ̀ sí lu ayé mi nínú ìrọ̀rùn. Gbogbo agbára tó ní ọ̀nà mi lára. Gbogbo agbára tí ní iṣẹ́ mi lára. Gbogbo agbára tí ní ayé mi lára. Agbára tó lọ́wọ́ ò ní gbà yìí. Agbára tí ní ọ̀nà mi lára. Any power that trouble my life, that trouble my wish. Morúkọ Jésù, agbára yìí níwájú Olúwa ní ìrọ̀lẹ́ yìí tàbí ní àṣálẹ́ yìí, agbára náà kó wọlẹ̀. Orúkọ Jésù, agbára náà kó wọlẹ̀. Ìrànlọ́wọ́ mi kó dé. Agbára náà kó wọlẹ̀. Ìrànlọ́wọ́ mi kó dé. Ọ̀nà àbáyọ mi kó là. Orúkọ Jésù, agbára tí ń ayé mi lára, agbára náà kó wọlẹ̀. Ní orúkọ Jésù, ìrànlọ́wọ́ mi kó dé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Mo sọ ní àdúrà lọ́sàn-án pé tó bá ti di ọ̀la, a máa gbé òróró wá. Rántí pé omi náà, omi yẹn wà ń bẹ̀ o. Òróró yẹn, you are not yourself. Ṣùgbọ́n ní ọ̀la, I open the line so you able to not I'm not going to be on the line. I'm not going to be on the line. What I'm going to do is I'm going to be here that you will call in and we pray together. Àjọmájọ, just for few people. I will set certain times, maybe 1 hour. When it's 1 hour, I will turn it off. Not like you call me after. If you call after, not if I say one, I'll open like two twice. Twice I will do it. And if okay, if I'm open line from so so time to so so time, any after that, just look at the time. Don't call. Don't bother to call. And what I'm going to do is with you, not I'm prophesying in your life. Mi ríran sí ẹ o, má rò má pè mí pé ìran kan mi. Èmi àti ẹjọ́ máa jọ gbàdúrà ni. Wàá sọ prayer point yẹ, màá dẹ̀ jọ gbàdúrà. If it's 3 minutes for you, I don't mind. If it's 3 minutes, no, 3 minutes, àjọ máa jọ wọ́n náà. Mo ṣe ń pè ní wọ́n náà ó máa gbà á. Èyí kí mo fẹ́ gbàdúrà fún ẹ o, kò lè àmọ̀ wá pé ẹ gbàdúrà fún mi mọ́ pé àjọ máa jọ gbàdúrà ni. And you call me and I will pray together. I will just give that time to one section, and also not for everybody, and this not for everybody. Hallelujah. And ẹlòmíràn gan máa screen wọn bá ti pè màá ní ẹ má worry, ẹ pè mí padà níjọ́ mi. Hallelujah, hallelujah. And not that you call twice. If I open second line and you call again, oh no, no, don't do that. Kò sí gbàgbọ́ nìyẹn. If I open one, if I say okay, from in the morning láàárọ̀, now I open the line in the evening again and you call back again, no, I'm not going to accept that. Ẹ̀ẹ̀kan ni. Hallelujah, hallelujah, hallelujah. Prayer of agreement, but prayer of agreement, àjọmájọ gbà ní o. Now you tell me your prayer point, and also I know I begin to pray with you. Also, you pray together. You are not coming to say amen.
You are coming to pray lórúkọ Jésù. Gbogbo ogun yẹn kó wọlé, wọlọ kó là. Bí wọn náà ṣe gbà nù. Hallelujah. Àjọmájọ gbà ní. Kí ìyanu ṣẹlẹ̀ nínú ayé rẹ ní ìdùnnú mi. Kó lẹ́rìí. Ẹ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ní ìtura láyé mi sẹ́. Ẹ jẹ́ kí ayé mi kó ní ìtura. Ẹ jẹ́ kí ìrànlọ́wọ́ mi kó dé. Porúkọ Jésù sẹ́. Ẹ jẹ́ kí ayé mi kó ní ìtura. Ẹ jẹ́ kí ìrànlọ́wọ́ mi kó dé. Ẹ jẹ́ kí ayé mi kó ní ìtura. Let my help come, O God. Ẹ porúkọ Jésù. Ẹ jẹ́ kí ìrànlọ́wọ́ mi kó dé. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ kí ayé mi kó ní ìtura. Ẹ jẹ́ kí ìrànlọ́wọ́ mi dé. Lórúkọ Jésù rádàdà bàbá kàtàyàbò. Ẹ jẹ́ kí ayé mi kó ní ìtura. Ìgbà wo wá ní Olódùmarè? Ìgbà wo ni mo fẹ́ ṣeré láyé? Morúkọ Jésù, jẹ́ kí ìrànlọ́wọ́ mi kó dé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbé aláàánú dìde fún mi, bàbá. Gbé aláàánú dìde fún mi o. Gbé aláàánú dìde fún mi, bàbá. Gbé aláàánú dìde fún mi o. Kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wo, kí n rólóore, àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá aláàánú pàdé. Gbé aláàánú dìde fún mi o. Óyá, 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 gbé aláàánú dìde fún mi, bàbá. Gbé aláàánú dìde fún mi o. Gbé aláàánú dìde fún mi, bàbá. Gbé aláàánú dìde fún mi o. Wájú kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore, àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá aláàánú pàdé. Gbé aláàánú dìde fún mi o. Kó dé fún ayé rẹ. Aláàánú rẹ kó wá kánkán. Óyá, óyá. Aláàánú ayé rẹ kó wá rí. Lórúkọ Jésù. Gbé aláàánú dìde fún mi, bàbá. Gbé aláàánú dìde fún mi o. Gbé aláàánú dìde fún mi, bàbá. Gbé aláàánú dìde fún mi o. Kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wo, kí n rólóore, àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá aláàánú pàdé. Óyá, gbé aláàánú dìde fún mi o. Óyá, óyá. Gbé aláàánú dìde fún mi o. Óyá, óyá. Gbé aláàánú dìde fún mi o. Àdúrà ló ń gbà. Gbé aláàánú dìde fún mi o. Óyá, óyá o. Gbé aláàánú dìde fún mi o. Óyá, óyá, óyá. Gbé aláàánú dìde fún mi o. Bàbá mi o. Gbé aláàánú dìde fún mi o. Olúwa. Gbé aláàánú dìde fún mi o. Óyá, óyá, óyá o. Gbé aláàánú dìde fún mi o. Gbé aláàánú dìde fún mi o. Óyá, óyá, lórúkọ Jésù. Ai, màṣílàbà. Gbé aláàánú dìde fún mi o. Mo ó di àdé, gbé aláàánú dìde fún mi o. Óyá, múra ṣiṣẹ́. Gbé aláàánú dìde fún mi o. Kó wá kankan. Gbé aláàánú dìde fún mi o. Aláàánú ayé rẹ. Gbé aláàánú dìde fún mi o. Ní gbogbo ọ̀nà ayé mi. Gbé aláàánú dìde fún mi o. Óyá, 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 óyá. Gbé aláàánú dìde fún mi o. Andiaba. Gbé aláàánú dìde fún mi o. Óyá, óyá, óyá o. Gbé aláàánú dìde fún mi o. Lórí ayé mi. Gbé aláàánú dìde fún mi o. Lórí iṣẹ́ mi. Gbé aláàánú dìde fún mi o. Ẹ porúkọ Jésù. Látọ̀dọ̀ Olúwa lónìí, ìrànlọ́wọ́ ayé mi jó dé.
Tí Olúwa bá ti ràn ọ́ lọ́wọ́, èèyàn lè kọhùn sí ọ. Tí Olúwa bá ti ràn ayé rẹ lọ́wọ́, if God give you help, èèyàn ò lè kọhùn sí ọ. No man can refuse you. Tí Olúwa bá ti dé fún ìrànlọ́wọ́ rẹ, èèyàn ò lè kọhùn fún ọ. Morúkọ Jésù, látọ̀dọ̀ Olúwa lónìí, ìrànlọ́wọ́ mi jó dé. From God, O God, from you, O God, let my help come. Send help, my help. Open your mouth and pray. Morúkọ Jésù, látọ̀dọ̀ Olúwa lónìí, ìrànlọ́wọ́ fún àṣeyọrí mi jó dé. Morúkọ Jésù, látọ̀dọ̀ Olúwa lónìí, ìrànlọ́wọ́ fún ayé mi sẹ́jọ́ dé. Morúkọ Jésù, mo ní kó rí gbà, mo ní kó rí mú, mo ní kó rí gbà. Ìrànlọ́wọ́ ńlá tí ń gbé gbèsè mì, ìrànlọ́wọ́ ńlá èyí tí ń lànà àbáyọ. Help from above, help from above. O ti gbójú sókè síbi wọn ni rí kàtàyàbà ní kàtàyàbà síbi ìkọ̀kà ọ̀gá ògo yàkádì àbùkù pàdà. Ìrànlọ́wọ́ kó dé fún ayé rẹ̀. Ayé rẹ̀ kó rí gbà, ayé rẹ̀ kó rí gbà, ayé mi kó rí gbà. Morúkọ Jésù, ọ̀nà mi kó rí gbà. Ìrànlọ́wọ́ kó dé fún mi. Morúkọ Jésù, ìrànlọ́wọ́ kó dé fún mi. Ìrànlọ́wọ́ kó dé fún ayé rẹ̀. Morúkọ Jésù, ìrànlọ́wọ́ kó dé fún mi. Morúkọ Jésù, ìrànlọ́wọ́ kó dé fún mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ n rí ìrànlọ́wọ́ gbà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ kí ayé mi kó rí ìrànlọ́wọ́ gbà. Mẹ́gbọ́ orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí ayé mi kó rí ìrànlọ́wọ́ gbà. Orúkọ Jésù dáadáa. Jẹ́ kí iṣẹ́ mi kó rí ìrànlọ́wọ́ gbà. Let help of God locate me. Ìrànlọ́wọ́ Ọlọ́run kó wá ayé mi. Olúwa, ràn mí lọ́wọ́. Jẹ́ kí ayé mi kó rí ìrànlọ́wọ́ gbà. Orúkọ Jésù, jẹ́ rí ìrànlọ́wọ́ gbà. Ìrànlọ́wọ́ tí ń yọ ayé ẹ lọ́wọ́ gbèsè. Ìrànlọ́wọ́ tí ń yọ ayé ẹ lọ́wọ́ ìtìjú. Ìrànlọ́wọ́ tí ń yọ ayé ẹ lọ́wọ́ ẹ̀gàn. Ó yẹ kí ìrànlọ́wọ́ mi dé lónìí. Olúwa, ràn ayé mi lọ́wọ́. Olúwa, ràn ayé mi lọ́wọ́. Let God begin to help you. Ní orúkọ káàánú kó pàdé ayé rẹ. Olúwa, ràn mí lọ́wọ́. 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 Ní orúkọ Jésù. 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 Ó yá, gbàdúà. Olúwa, ràn mí lọ́wọ́. Orúkọ Jésù, kó ràn án lọ́wọ́. Ẹ̀ má kó ràn án lọ́wọ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àní kọ́lọ́run bá ran ẹni lọ́wọ́, ojú ò lè tì ọ́. Ẹni tọ́lọ́run bá ràn lọ́wọ́ ló máa ń kó yọnú ewu. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́. Olúwa, dákun o, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ ń rí tèmi ṣe. Olúwa, dákun o, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ ń rí tèmi ṣe. Ogun àrọ́mọbí. Ogun àrọ́mọbí. Ó ṣẹ́nu ayé rẹ lónìí. Olúwa, dákun o, ṣe fún mi nínú àdúrà yìí jẹ́. Óyá óyá, nínú oṣù tó ń bọ̀, oṣù yẹn wàá rí ìyanu ńlá. Olúwa, arábìnrin, dákun o, wàá gbọ́ ròyìn ayọ̀. Ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ Olúwa, dákun o, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ ṣe. Olúwa, dákun o, ṣe.
Orí ṣiṣẹ́, orí mú, orí gbà, kó dénú ayé rẹ sẹ́. Ó yá, ó yá, ìrànlọ́wọ́ rẹ kó dé kánkán. Olúwa, dákun o, ṣe fún mi nínú àdúrà yẹn ń rí tèmi ṣe. Olúwa, dákun o, ṣe fún mi nínú àdúrà yẹn ń rí tèmi ṣe. Olúwa, dákun o, ṣe fún mi nínú àdúrà yìí jẹ́ ń rí tèmi ṣe. Óyá, jẹ́ ń rí tèmi ṣe. Jẹ́ óyá, óyá, jẹ́ lórúkọ Jésù. Ai, jẹ́ ń rí tèmi ṣe. Jẹ́ ń rí tèmi ṣe. Jẹ́ ai màṣílà. Jẹ́ ń rí tèmi ṣe. Jẹ́ óyá, gbàdúrà. Jẹ́ ń rí tèmi ṣe. Nígbọ́ jẹ́ ń rí tèmi ṣe. Jẹ́ ń rí tèmi ṣe. Jẹ́ óyá lórí ọmọṣẹ́. Jẹ́ ń rí lórílẹ̀‐èdè yìí. Jẹ́ ń rí tèmi ṣe. Óyá, óyá, lórúkọ Jésù. Jẹ́ ń rí tèmi ṣe. Ai, jẹ́ ń rí tèmi ṣe. Óyá, jẹ́ ń rí tèmi ṣe. Lẹ́gbọ́ jẹ́ ń rí tèmi ṣe. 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 Dákun, jẹ́ ń rí tèmi ṣe. Ṣé fún mi rí tèmi ṣe. Óyá, jẹ́ ń rí tèmi ṣe. Jẹ́ ń rí tèmi ṣe. Jẹ́ ń óyá, kò rí tiẹ̀ ṣe láyé. Jẹ́ ń lórí ọmọ rẹ. Jẹ́ ń rí tèmi ṣe. Jẹ́ ń rí tèmi ṣe. Àdúrà ló ń gbà sẹ́. Jẹ́ ń rí tèmi ṣe. Ó dìnnà kó rí tiẹ̀ ṣe. Jẹ́ ń rí tèmi ṣe. Jẹ́ anda yàrá sọ́lá gàbàgàbàgàbà lábẹ́ àkótara. Jẹ́ ń rí tèmi ṣe. Jẹ́ ń rí tèmi ṣe. Jẹ́ ń rí tèmi ṣe. Ẹnìkan, mo gbàdúrà fún agbára tí ń gbére rẹ sọnù. Tó bá ti gbére sẹ́nu ọ̀nà rẹ, agbára tó wá ń gbé, Olúwa kó mú lénìí. Every power robbing you of your blessing. Wọ́n máa ti gbére síwájú ọ̀nà rẹ, agbára tó máa ń gbé, Olúwa kó mú lónìí. Ẹnìkan délé, agbára Ọlọ́run kó bọ̀ ọ́, kó kàn ayé rẹ sẹ́. Agbára Ọlọ́run kó kan ọ̀nà rẹ. Ẹ porúkọ Jésù. Ẹ jẹ́ n rí tèmi ṣe nínú àdúrà eléyìí ní Olódùmarè. In this prayer, O God, settle me. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe ni. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe ni. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe ni. Ẹ jẹ́ kí n rí tèmi ṣe ni. Ní orúkọ Jésù, ẹ jẹ́ kí n rí tèmi ṣe ni. Ẹ porúkọ Jésù dáadáa nínú àdúrà. Ọlọ́run alààyè, ẹ jẹ́ kí n rí tèmi ṣe ni. Mo orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe ni. Mo fẹ́ rí tèmi mú ni. Mo fẹ́ rí tèmi gbà ni. Mo fẹ́ rí tèmi mú ni. Orúkọ Jésù sẹ́, ó dá kó rí tiẹ̀ ṣe ni nínú àdúrà yìí ni. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe nínú àdúrà eléyìí ni. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe. Ìrànlọ́wọ́ mi jó dé. Ìrànlọ́wọ́ mi jó dé. Àdúrà mi jó gbà. Mo orúkọ Jésù. Ìrànlọ́wọ́ mi jó dé. Àdúrà mi jó gbà. Mo orúkọ Jésù. Ìrànlọ́wọ́ mi jó dé. Ríagabagaba matoliagaba reketelebo reketelebo lekelaba. Mo orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìrànlọ́wọ́ mi jó dé sẹ́. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣiṣẹ́. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù, ó dákọ̀ orí tiẹ̀ ṣiṣẹ́ nínú àdúrà. Olúwa, fún mi ń tèmi. Give me my own. Nínú àdúrà yìí, ohun tèmi ń wá lọ mọ́, Olúwa, fún mi ń tèmi. Ohun tí mò ń wá lọ kọ, ohun tí mò ń wá ní àṣeyọrí ní gbogbo ọ̀nà, Olúwa, fún mi ń tèmi.
Agbára tó fi ń dùn mí, agbára tó fi ń jẹ mí níyà, agbára náà kó ṣubú wájú Olúwa lónìí. Olúwa, fún mi ń tèmi, ọmọ lèmi ń fẹ́. Ó yá, porúkọ Jésù sẹ́. Mo ní ẹnìkan, nínú oṣù tó ń bọ̀, wàá rí ìyanu Ọlọ́run. Nínú oṣù tó ń bọ̀, bí Olúwa ti ń bẹ, wàá gbọ́ ìròyìn ayọ̀ pé àà olóyún. Bẹ́ẹ̀ ni mo tún wá sọ, wàá tún wá rí bí o ní oṣù tó ń bọ̀. Oṣù tó ń bọ̀ yẹn, ohun rere ó kàn ọ́ lára. Hallelujah! Ohun rere, ìyanu yóò kàn ọ́ lára. Wàá gbọ́ ìròyìn ayọ̀ tó o fẹ́ gbọ́ látijọ́ yìí. Bẹ́ẹ̀ ni, ẹ porúkọ Jésù. Olúwa, nú àdúrà yìí ni kò fún mi ń tèmi, kò gbúdọ̀ di ọ̀la. Nínú àdúrà yìí ni kò mú tèmi lé mi lọ́wọ́. Porúkọ Jésù dáadáa. Ó mọ àìní mi, ó mọ àìní mi. You know my need. Ó mọ àìní mi. I hope that sister is still there. Ó mọ àìní mi. Porúkọ Jésù. Ó mọ àìní mi sẹ́. You know my needs, O God. Nínú àdúrà yìí ni kò fi tèmi lé mi lọ́wọ́. Porúkọ Jésù sẹ́. Olúwa, fi lé mi lọ́wọ́. Porúkọ Jésù. Olúwa, fi lé mi lọ́wọ́. Rí àgàbàgàbà máa ń lò lábàbà. Porúkọ Jésù. Ó mọ àìní mi. Olúwa, fi lé mi lọ́wọ́. You know what I need. You know what I'm praying for. You know what I believe you for. Nínú àdúrà yìí ni kò fi lé mi lọ́wọ́. Ọlọ́run lánàá, kò gbàdúrà. Borúkọ Jésù dáadáa. Olúwa, fi lé mi lọ́wọ́. Àṣeyọrí ní gbogbo ọ̀nà. Olúwa, fi lé mi lọ́wọ́. Ìbùkún ní gbogbo ọ̀nà. Olúwa, fi lé mi lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Borúkọ Jésù. Olúwa, mú mi jáde nínú aginjù. Olúwa, mú mi jáde nínú aginjù. Olúwa, mú ayé mi jáde nínú aginjù. Mẹ́wàá orúkọ Jésù. Olúwa, mú mi jáde nínú aginjù. Orúkọ Jésù dáadáa. Olúwa, mú mi jáde nínú aginjù. Mẹ́kọ̀ọ́ gbàdúrà. Olúwa, mú mi jáde nínú aginjù. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Olúwa, mú mi jáde nínú aginjù. Mẹ́kọ̀ọ́ pe Ọlọ́run tó dọ̀. Olúwa, mú mi jáde nínú aginjù. Mú mi jáde nínú aginjù, nínú aginjù ayé. Ẹ̀mọ́, mú mi jáde nínú aginjù ayé. Ẹ̀mọ́, mú mi jáde nínú aginjù ayé. Ẹ̀mọ́, mú mi jáde. Orúkọ Jésù. Olúwa, mú mi jáde nínú aginjù. Orúkọ Jésù dáadáa. Olúwa, mú mi jáde nínú aginjù, nínú aginjù ọ̀tá. Mú mi jáde nínú aginjù àṣetì. Olúwa, mú mi jáde nínú aginjù àmúbọ̀. Olúwa, mú mi jáde nínú aginjù àrólùrànlọ́wọ́. Olúwa, mú mi jáde nínú aginjù aláìṣeyọrí. Olúwa, mú mi jáde. Ẹ̀mọ́, mú mi jáde nínú aginjù. Orúkọ Jésù. Olúwa, mú mi jáde nínú aginjù. Orúkọ Jésù. Olúwa, mú mi jáde nínú aginjù. Ẹ gbàdúrà. Olúwa, mú mi jáde nínú aginjù. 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 Ẹ pe orúkọ Jésù dára. Olúwa, mú mi jáde nínú aginjù. Ẹ gbàdúrà. Olúwa, mú mi jáde nínú aginjù, nínú aginjù, nínú aginjù àṣetì, nínú aginjù òjẹ́ ọlọ́nà. Olúwa, mú mi jáde. Mú mi já gbangba, mú mi já gbangba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run ní kankan. Fẹ́ kó gbàdúrà, kó béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Olódùmarè. Olúwa, ohun tí mò ń fẹ́ rèé, fún mi ní àṣeyọrí eléyìí. Bẹ́ẹ̀ kó sọ mẹ́ta tó ń fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, ohun tí mò ń fẹ́ rèé, fún mi ní àṣeyọrí eléyìí. Olúwa, fún mi ní àṣeyọrí eléyìí. Jẹ́ n láṣeyọrí yìí, bàbá. Jẹ́ n láṣeyọrí yìí, bàbá. Jẹ́ n láṣeyọrí yìí, bàbá. Orúkọ Jésù. Jẹ́ n láṣeyọrí yìí, bàbá. Orúkọ Jésù dáadáa. Jẹ́ n láṣeyọrí yìí, bàbá. Ẹ̀ mọ́ fún mi láṣeyọrí yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó bá di aago 12 tí ọ̀dọ̀ tèmi lọ́la, tó.
Torí tó bá ti di kò ní sí àdúrà alẹ́. Once we share the grace by after 6 tomorrow, and that's the end. There's no night prayer. Remember, it's Wednesday. Ṣùgbọ́n tó bá di aago 12 ọ̀la nírọ̀lẹ́, no, láàárọ̀, I'll open the line from that 12 so you can able to call in. I'm not going to open the line. I'm going to sit here. That you probably don't know whether it's 12 o'clock, and I will pray. You call, I will pray with you. A jọ máa jọ gbàdúrà, and I will do that from maybe from 1 12 to 1, 12 to 1. Tó bá di alẹ́ yìí, tọ́lá nìyẹn o. So those in America, 12 lọ́la. Tó bá di 12 òru èní, which is your, gbogbo ẹ̀yin tí a wà UK ẹ̀ ń sùn yẹn bẹ́ẹ̀ ni, which is your 5 o'clock, before 1 o'clock prayer, you can call. I pray with you. Not we pray together. So if I ti máa ń pè àdúrà tó bá ń sùn, máa hang up right away ni. Hallelujah. Wọ́n náà ó máa gbà ní, ó máa jù wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Bí n ṣe ń jù ní ó máa gbà, ìwọ náà ó máa jù ní. Hallelujah. So àjọ máa jọ gbà ni. We pray probably short prayer, short prayer. Ó lè má pọ̀, mo lè má take many hours with you, some minutes with, but àdúrà, just know the very thing. Ẹ bá ń gbàdúrà, ẹ jẹ́ ká jọ gbàdúrà lórí iṣẹ́ ẹ oya lórúkọ Jésù, Ọlọ́run kí iṣẹ́ dé, and we will pray like that together by God's grace. And also the number you can call, you know my number, 240-593-250, 240-593-250, 240-593-2570. Can somebody type it? So 240-593. But those on the partner line, you don't have to worry. If you're a partner, don't worry. Hallelujah. If a partner here, don't worry. You probably don't. I'll open the line again for you. Hallelujah. If a partner, I will text you. Hallelujah. So I open the line for you. I know I've put a time there before. I'm going to change that time, but don't worry, you have time. Ah, bẹ́ẹ̀ni. Hallelujah. Àwọn tó fẹ́ kí iṣẹ́ Ọlọ́run dàgbà náà. Hallelujah. And I know some people that not partner here, that I know that you are doing good job. I know, even though I don't see your list here among the partner, but I know you are doing good job. So if you are part of it, you know that you call and say this person is a partial, it's not partial. Jésù, wọ́n fẹ́ arákùnrin yẹn, ọmọ ẹ̀ sick. Wọ́n á sọ fún Jésù pé arákùnrin yìí ó kọ́ tẹ́ḿpìlì fún wa o. Ah, torí pé ó ṣe yẹn, Jésù tẹ̀lé, ó lọ gbàdúrà fún. So why not? It's not partial. Hallelujah. Even the Bible say, "Be good to them that are good, O Lord." So the partner, don't worry, you are free. I just want to have the moment. Tí n bá ní àkókò báyìí, so that moment ni. So 12, from 12 to 1, before 1, so we pray. And after and 12 noon, I open the line by 9 tomorrow too. And the láago mẹ́fà, láago mẹ́sàn-án, because we know by 6 o'clock we end the prayer. So I don't know why I'm going to do the maybe 9 o'clock here. Maybe I will open it again. I pray. So let's see how it work. But from 12 tonight and also 12 tomorrow, that's what I'm going to do. Just to sit and also pray with you. Ká jọ gbàdúrà. And I know you probably don't be for anybody. You don't have to call. And I know and I believe this prayer is not for everybody. Ẹlòmíì tó bá pè mí, má kàn má worry, ìyanu á ṣẹlẹ̀, ẹ lọ jókòó, ẹ má worry mà, or ẹ má worry sir. Just accept it like that. Hallelujah. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí n ní àṣeyọrí. Jẹ́ kí àdúrà kó gbà fún mi. Ìbéèrè mi rèé, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú lé mi lọ́wọ́, ẹ ṣí ilẹ̀kùn ilé fún mi. Open this very door for me. Open this very door for me. Ilẹ̀kùn àṣeyọrí mi kó ṣí sílẹ̀, ojú ò gbọdọ̀ tì mí.
Ilẹ̀kùn àṣeyọrí mi kó ṣí sílẹ̀, ojú ò gbọdọ̀ tì mí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Ọlọ́run, mo ya omi ìsímọ́, agbá Ọlọ́run kó wọnú omi lọ, kó mú ìwòsàn wá. Ọlọ́run, mo ya omi tí àwọn yẹn, you must drink that water, drink that water. Omi mo yà sí mọ́, agbá Ọlọ́run kó wọnú omi lọ. Olúwa kó fi ṣe àrà nú ayé rẹ. Olúwa kó fi ṣe ìyanu nú ayé rẹ. Olúwa kó fi ṣe ìtúsílẹ̀ nú àgọ́ ara rẹ. Kí ìdè rẹ kó já. Let everything that tie you down today be removed. Kó omi náà kó di ẹ̀jẹ̀ Jésù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. So 9 o'clock tonight prayer is going to be short prayer because you know I'm coming back by 12. I'm going to be here by 12. See, not open the line. I'm going to be praying for you from 12 till 1 and to 1 to 2 again. So the 9 o'clock prayer tonight is going to be a very short prayer. So if you are coming, just be there on time. And we by 12 a.m. my time here, and now which is 5 o'clock. So you can begin to call and I pray with you till 1 o'clock. Now I open the line for everybody. Now we pray. And now by now, tomorrow morning, let's see how it's going to happen tomorrow. And I pray that Lord Jehovah God will answer you. Is your faith. Is your faith in God. Ìgbàgbọ́ rẹ ni. Ó yẹ orúkọ Jésù. Ohun tí ayé fi fún mi, ohun tí ayé fi sí ọwọ́ rẹ yìí, èmi gbàdúrà kọ́lọ́run kó mú kúrò fún ọ. Ẹnìkan ni mo ń bá wí báyẹn o. Ohun tó wà lọ́wọ́ ẹ, ohun tó wà lọ́wọ́ ẹ yìí, ogun ọ̀run kó mú kúrò ńbẹ̀. Ìwọ gan kó o lè filẹ̀. Ogun ọ̀run kó mú kúrò ńbẹ̀ fún ọ. Ohun tó wà mọ́wọ́, ohun tó mú dání yìí, èyí tó lòdì sí ìṣerere, kí Ọlọ́run kó gbà lọ́wọ́ ẹ. Ogun ọ̀run kó mú kúrò. Kọ́lọ́run kó wá fi ohun tuntun lé ẹ lọ́wọ́. Mo ní kọ́lọ́run kó wá fi ohun tuntun lé ọ lọ́wọ́. Ẹ o, kọ́lọ́run kó wá fi ohun tuntun lé ẹ lọ́wọ́. Oore lé mi lọ́wọ́. Bàbá fúnre lé mi lọ́wọ́, ọwọ́ mi mà rí o. Bàbá fún lé mi lọ́wọ́. Óyá, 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 óyá. Ohun rere lé mi lọ́wọ́. Ohun rere lé mi lọ́wọ́. Ọwọ́ mi mà rí o. Ohun rere lé mi. Óyá, bí owó bí ọmọ sẹ́. Ohun rere lé mi lọ́wọ́. Ọwọ́ rẹ kó kàn án. Ohun rere lé mi lọ́wọ́. Ọwọ́ mi mà rí o. Ohun rere lé mi lọ́wọ́. Ọwọ́ rẹ kó gbọ́ ohun ọ̀tun. Kọ́lọ́run kó bò ọ́ láṣìírí. Kí o rí ìyanu gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. So jẹ́ ká fi sọ́kàn bẹ́ẹ̀ o. By 9 o'clock tonight, it's going to be a short prayer. By 12 to 1, you can call and I will pray with you. And we go into our prayer for those in London in the morning. And also from there, 6 a.m. again. And I'm still looking at 9 o'clock by 9 a.m. and also 12. If you're a partner, I say, don't worry, you're okay. I will text you. You look at it, the time of your time you can call. The Lord your God will bless you and He will increase you. God bless you. So see you by 9 o'clock. God bless you. Kó lọ ṣeré o, kó lálàá rí, kó rí Olúwa, kó Olúwa kó bọ́ ọ sọ̀rọ̀, kó gbóhùn ayọ̀, ojú ò ní tì ọ́. Mo ní kó Olúwa kó bọ́ ọ sọ̀rọ̀, kó lálàá ayọ̀ lórúkọ Jésù, ojú ò ní tì ọ́. Mo ní kó rí Olúwa, kó Olúwa kó bọ́ ọ sọ̀rọ̀, kọ́lọ́run kó ṣí ọ lójú, kó o sì mọ̀ ọ́ ṣe. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o.
So see you by God's grace. See you tonight. God's grace. Come quickly. God bless you. Bye bye.
Ìyìn yẹ ọ́ ọba tó fẹ́ mi. Ògo yẹ ọ́ ọba tó fẹ́ mi. Kábíyèsí rẹ o. Ìyìn yẹ ọ́ ọba tó fẹ́ mi. Ògo yẹ ọ́ ọba tó fẹ́ mi. Kábíyèsí rẹ o. Ìyìn yẹlé